TV.
Ẹ mà kú dédé àsìkò yìí o, ṣé dáadáa la bá yín o. Kí Elédùmarè kó máa wà pẹ̀lú yín, kó máa wà pẹ̀lú àwa náà o, kó má fi ẹnìkankan wá sílẹ̀ nígbà kankan. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà o, níbi tí ìròyìn tí ń ṣojú ọmọ Yorùbá níbi gbogbo yóò ti máa tó yín létí o. Ẹ̀yin Yorùbá tẹ́ wà lórí ìkànnì yìí, a mà kí yín o, ṣé dáadáa la bá yín o. Gbogbo ẹ̀yin Haúsá, ina kwana na gode yín o. Gbogbo ẹ̀yin Ìgbò, ụtụtụ ọma o. Ẹ wá nǹkan fìdílé o, kàbí kẹ́ ẹ fìdílé nǹkan o, kẹ́ ẹ máa bá wa lọ lórí ìkànnì Gbankanbi o. Ìròyìn tèní ní yàjóyàjó náà ni pé àwọn ọ̀dọ́ ṣèwọ́de tako èròǹgbà àfikún owó orí búrẹ́dì o, epo ìsebẹ̀, páàdì nǹkan oṣù. Eléyìí tún lágbára o, kí Ọlọ́run kó gbà wá. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ ní gbogbo ìgbà ni pé wọn kì í ná búrẹ́dì. Tí wọ́n bá sọ fún ẹ pé ₦20 ní búrẹ́dì, àbí ₦100, àbí 150, àbí ₦200 ní búrẹ́dì o, a kì í ná o. Ṣùgbọ́n ó ti dójú ẹ̀ báyìí o, níbi tí ẹ ti máa rí olùtajà àti olùrajà tí wọ́n máa dúnàádúrà lórí pé èló ní búrẹ́dì. Tólùtajà yóò ní búrẹ́dì yóò ₦400 ní, tẹ́ni tó fẹ́ rajà yóò ní ṣé eléyìí yóò gba ₦200, tí wọ́n wá padà máa ná búrẹ́dì o. Òwe pé wọn kì í ná búrẹ́dì yìí ó ti di ohun ìgbàgbé o, wọ́n ti ń ná búrẹ́dì lásìkò tí a wà yìí o. Eléyìí ló fa ìwọ́de tako èròǹgbà àfikún owó orí búrẹ́dì náà o, epo ìsebẹ̀, páàdì nǹkan oṣù o, tí àwọn ọ̀dọ́ Gen Z tí wọ́n ya jáde láti ṣèwọ́de tako eléyìí. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ ní pé gbogbo àwọn ìwọ́de àti àwọn ìfẹ̀hónúhàn ńláńlá yìí, òun náà ni nǹkan tí Akànnì Adéyẹmọ Sunday Ìgbòho ló ti ṣiṣẹ́ lé lórí nígbà náà o, títí di àsìkò yìí o, tí ò tí ì dúró lórí ìmáa sọ wọ́n o. Ṣùgbọ́n a bẹ̀ Ọlọ́run kí ó kó sí àwọn adarí wa nínú o, láti lè ronú sí gbogbo iṣẹ́ ribiribi àti iṣẹ́ ńlá tí akọni náà Sunday Ìgbòho Adéyẹmọ tí ó ti ń ṣe bọ̀ látẹ̀yìn o, torí èyí náà ti padà ń yọ díẹ̀díẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí a ti ṣe gbàgbé léyìí tí a mú wá sí etí ìgbọ́ yín nípa pípadà sí oko tí ààrẹ àná Muhammadu Buhari tí ó sọ pé kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá kí wọ́n dá dúró o, ní pé kí olúkálùkù padà sí iṣẹ́ àgbẹ̀ o. Ẹ rí eléyìí náà lára àwọn iṣẹ́ tí Adéyẹmọ Sunday Ìgbòho akọni náà ti ṣe ni o, lórí fífẹ̀hónúhàn tí ó padà ń gbé jáde lórí àwọn nǹkan tí à ń fi sẹ́nu ní jíjẹ o, bíi búrẹ́dì, epo ìsebẹ̀ àti páàdì nǹkan oṣù o. Ẹ gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́, kẹ́ ẹ wá nǹkan fìdílé o, kàbí kẹ́ ẹ fìdílé nǹkan o. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà o. Àwọn ọ̀dọ́langba ṣe ìwọ́de ní orílẹ̀-èdè Kenya láti tako èròǹgbà ìjọba láti ṣe àfikún owó orí ọjà lórílẹ̀-èdè náà o. Bí ọ̀rọ̀ ìbínú lásán ni ìfẹ̀hónúhàn ọ̀hún ṣe bẹ̀rẹ̀ lórí ìtàkùn ayélujára TikTok kó tóó di ìwọ́de ńlá báyìí o. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn olùwọ́de ló bọ́ sójú pópó nílùú Nairobi lọ́jọ́ Ìṣẹ́gun láì náání tajútajú táwọn ọlọ́pàá ń fi ta tí wọ́n ń yìn láti fi ẹ̀hónú hàn o. Bí wọ́n ṣe ń ṣe ìwọ́de yìí ni wọ́n ń lo fóònù wọn láti gbé fídíò ìfẹ̀hónúhàn náà sórí ayélujára pẹ̀lú bí wọ́n ti kojú àwọn agbófinró gan níbi ìwọ́de náà o. Ìfẹ̀hónúhàn yìí táwọn ọ̀dọ́ pe orúkọ rẹ̀ ní "Ẹ jẹ́ ká wọ ilé aṣòfin lọ" ni wọ́n ṣagbátẹrù rẹ̀ lórí ìtàkùn ayélujára, yàtọ̀ sí ìwọ́de táwọn olóṣèlú ń ṣe agbátẹrù rẹ̀ o. Àwọn tó ṣagbátẹrù ìwọ́de yìí sọ fáwọn olùwọ́de náà láti wọ aṣọ dúdú. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ yìí ni wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn fún ìgbà àkọ́kọ́, níbi tí àwọn kan nínú wọn ti ń sọ pé ẹ má fi ipá gba owó orí lọ́wọ́ wa, làwọn míín sọ pé Ruto gbọ́dọ̀ lọ. Naserian Kasura tó jẹ́ ọ̀kan lára àwọn olùfẹ̀hónúhàn yìí ní ìgbà àkọ́kọ́ tí mo máa kópa nínú ìfẹ̀hónúhàn nìyí o. Mo ní ìgbàgbọ́ pé nǹkan máa padà yípadà lẹ́yìn ìwọ́de yìí. Kasura kọ̀rọ̀ Oṣù sí èròǹgbà ìjọba láti gbé owó orí kọ̀rọ̀ oṣù sí èròǹgbà ìjọba láti gbé owó orí lórí padà tí àwọn obìnrin ń lò fún nǹkan oṣù o, ní pé páàdì tí wọ́n fi ń ṣe nǹkan oṣù kí ó gbówó wálẹ̀ o. Ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá dínà máwọn ọ̀dọ́ náà láti gbé ìwọ́de wọn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin o. Ó kéré tán 200 àwọn olùwọ́de yìí làwọn ọlọ́pàá fọwọ́ òfin mú, bó tilẹ̀ jẹ́ pé púpọ̀ nínú wọn padà gba òmìnira o. Kódà àwọn tí kò lè lọ síbi tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún pín ọ̀rọ̀ àtẹ̀jíṣẹ́, fọ́tò àti fídíò káàkiri orí ayélujára. Ìwọ́de yìí yàtọ̀ sí ìwọ́de tó ti wáyé sẹ́yìn, èyí tí ọ̀pọ̀ àwọn èèyàn máa ń lo ìfẹ̀hónúhàn láti jalè àti láti ba dúkìá jẹ́. Àmọ́ kò sí ohun tó jọ bẹ́ẹ̀ pẹ̀lú ìwọ́de tọ̀tẹ̀ yìí o. Ìfẹ̀hónúhàn yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn olóṣèlú tàbí ẹ̀yà kankan o. Lẹ́yìn ọ̀pọ̀ wákàtí tí ìwọ́de yìí wáyé ní iléeṣẹ́ ààrẹ Kenya kéde pé òun yóò fagilé díẹ̀ lára àwọn àbá láti ṣe àfikún owó orí tó fi mọ́ 16% owó orí VAT lórí búrẹ́dì o. Kuria Kimani tó jẹ́ alága ilé ìgbìmọ̀ aṣòfin lórí ètò ìnáwó sọ pé ìjọba ti gbọ́ ohun táwọn èèyàn Kenya ń sọ o. Ìjọba ti kọ́kọ́ sọ pé òun kéde àfikún owó lórí orí lọ sí $2.7 billion kí àdínkù lè bá bí ìjọba ṣe ń yá owó. Àwọn owó orí míì tí ìjọba ti wọ́gi lé èròǹgbà rẹ̀ láti ṣe àfikún wọn ní owó orí lórí epo ìsebẹ̀, owó orí lórí gbígba owó lórí fóònù. Ẹ rí ìfẹ̀hónúhàn yìí gẹ́gẹ́ bí àwa náà ti ń ṣe nílẹ̀ Nàìjíríà wa yìí. Ẹ rí i, kódà tiwa tún ju tàwọn eléyìí lọ o. Ẹ rí nǹkan mẹ́ta làwọn fẹ̀hónú hàn lé lórí: owó búrẹ́dì, epo ìsebẹ̀ àti páàdì nǹkan oṣù. Táwa bá máa ṣèwọ́de tiwa nílẹ̀ Nàìjíríà, á ṣèwọ́de wa lórí gàrí, lórí ráìsì, kódà lórí gbogbo nǹkan tẹ́nu ń jẹ ni o. Nǹkan mẹ́ta lásán ló dé bẹ́ẹ̀ yín nílùú Kenya tẹ́ ẹ gbé ariwo tantan. Kí ni kí ọmọ Nàìjíríà ṣe o? Kí Ọlọ́run kó gba gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Èyí ni ìjà tí Adéyẹmọ Àkànní Sunday Ìgbòho ti jà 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 lórí kí ìlera lè bá orílẹ̀-èdè yìí o. Ṣùgbọ́n a bẹ̀ Ọlọ́run kí ó bá wa dá sí ọ̀rọ̀ Nàìjíríà wa, kí ó sì ṣe gbogbo nǹkan ní ìrọ̀rùn. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà. Àwa lẹ́ máa gbọ́, ẹ̀yin là á máa bá o. Ẹ má gbàgbé láti jọ̀wọ́ lu àtẹ àwòrán red ní láti subscribe sórí ìkànnì Gbankanbi o. Ó tún di ìgbà náà, a máa bá yín. Ẹ ṣeun.